Olúwa Ọlọ́run tèmi, mo dúpẹ́, mo fi ìyìn fún ọba ọ̀gá ògo. Mo ní mo dúpẹ́, mo fìyìn fún Olúwa ayérayé, ọgbọ́mọ níjà kẹrù ó bò níjà. Mo dúpẹ́, mo fìyìn fún Ọlọ́run ọ̀gá ògo. Wọn ò torí mi rajà lọ́wọ́ bàbá ẹlẹ́jẹ̀. Mẹ́bí wọn ò torí mi rajà lọ́wọ́ bàbá onípósí. Wọn ò tún fẹ́ gbà fún mi lóúnjẹ jẹ. Mo ní mo dúpẹ́, mo fìyìn f'Olúwa ayérayé, bàbá mi tí ń pa mí mọ́ bí ẹyin ojú. Mo dúpẹ́, mo fìyìn f'Olúwa. Wọn ò torí mi rajà lọ́wọ́ bàbá onípósí. Ọpẹ́ lóye Olúwa, ọpẹ́ ní mo dú lójoojúmọ́. Ọlọ́run mi, ìwọ ṣáà mọ́ tọ́jú mi lọ lójoojúmọ́ ayé ni wọ́n máa gbé ọ̀gá. Ọkọ mi, Olúwa mi, bàbá mi, ọlọ́abẹnu àṣàṣì. Bẹ́ẹ̀ ni ayérayé, èmi dúpẹ́, mo yíká ọ̀tún, mo tún yíká òsì, mo fi yìn fún ọba mi ayérayé. Bàbá mi tí ò jẹ́ ẹ̀ẹ̀kan mọ̀ fi ẹgba fún mi lóúnjẹ. Bàbá mi tí ò jẹ́ kán máa bẹ bàbá ẹlẹ́jẹ̀ pé à, ẹ sì dákun, ẹ sì dín wa lówó ẹ̀jẹ̀, ẹ sì dákun, ẹ sì tá fún wa, ẹ sì dákun. À, kán máa sọ wípé ẹ tẹ̀jẹ̀ fún wa nítorí tèmi Olúwa. Ẹ̀yin náà ni mo fi gbogbo ọpẹ́, ni mo fi gbogbo ìyìn fún. Bàbá bá rí ẹ̀ wọ́n torí tèmi rajà lọ́wọ́ bàbá onípósí. À, ọpẹ́ lóye Olúwa. Ilẹ̀ ò ga jù mí lọ. Mo sì ti ń sọ wípé ilẹ̀ ò ga jù mí lọ. Gbogbo yín tí ẹ ti darapọ̀ mọ́ mi láàárọ̀ èní, bákan náà ní ṣe ń ṣe wà. Ilẹ̀ ò ga ju ẹ̀yin pàápàá lọ. Wọn ò torí yín rajà lọ́wọ́ bàbá onípósí. Ẹ rí pé ọpẹ́ lóye Elédùmarè. Kájọ máa gbé ọpẹ́ òun fún un, kájọ máa fìyìn fún un, kájọ máa yìn lógo. Kí wọ́n máa fi eléyìí kí yín káàbọ̀ sórí àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ tèní lórí Kaftan Television Yorùbá ti yín gangan tẹ́ ẹ nífẹ̀ẹ́ sí. Ẹ tún jẹ́ kí n máa kí ẹ̀yin olólùfẹ́ ọlá. Ẹ́ wípé ṣé dáadáa lẹ wà, ṣé dáadáa ni mo bá yín. Ọdẹ ọdún bí? Ṣé àáfíà ni? Èmi gan tí ẹ mọ̀ pé àáfíà ni. Ẹ jẹ́ jọ tún ṣètò tèní kó dùn kó lárinrin. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ́, Ayọ̀olúwa ṣeun ńlá fún mi. Aláṣàkẹ́ ti yín tí ò ṣe what, tí ò kọ́ mọ̀. Ẹ sì mọ̀ pé ní àwọn àyájọ́ ọjọ́ tí n bá ti dé, èmi àti àwọn gbajúgbajà náà lájọ máa ń wá. Ṣé wọ́n rí gbajúgbajà tá jọ sọ̀rọ̀ lénìí, ó ti wà ń kàlẹ́, ó ti wà ń digbí. Bí ó bá tó àsìkò, ń mojú tiwọn, ń mú wá fún yín, ẹ rí, wọ́n sì bá wa sọ èyí tó pọ̀ nínú ọ̀rọ̀ lénìí. Ṣùgbọ́n ní báyìí, àsìkò ti tó tá gbára wa níyànjú. Bíntín, ẹ ti mọ̀ pé bíntín náà ni. Ṣùgbọ́n bó ti jẹ́ bíntín un, èmi ò fẹ́ ká kan gbọ́ ní àgbọ́dànù lásán. Èmi fẹ́ ká gbọ́, ká tún mú lọ. Kí la wá fi gbára wa níyànjú lénìí? Òun náà ni mo pe àkórí ẹ̀ ní jára rẹ gbà. Ẹ́! Jára rẹ gbà. Ẹ pé, kí ni Ọlá, níbo ni Ọlá ní ká ti jára wa gbà? Àbí lọ́wọ́ àwọn wo ni ká tún ti jára wa gbà lénìí? Jára rẹ gbà. Lọ́wọ́ àwọn tí ń fà ọ́ sẹ́yìn ni. Gbogbo àwọn èèyàn tí ẹ bá rò pé ó lè máa fà yín sẹ́yìn ní gbogbo ibi tí ẹ bá ti bára yín pátápátá, ẹ̀yin ò ṣe jára yín gbà. Kẹ́ ẹ kúrò ńbẹ̀, kẹ́ ẹ rìn jìnnà, kẹ́ ẹ rè yàn kan níbòmíì. Gbogbo àwọn èèyàn pátápátá tó jẹ́ pé tí ìwọ bá sọ fún pé, "À, uncle, ẹ jọ̀ọ́, mo máa ń ro nǹkan báyìí, mo fẹ́ ṣe nǹkan báyìí," tó jẹ́ gbogbo nǹkan tí wọ́n máa fi kọ́kọ́ dá ẹ lóhùn ni pé ò ní lè ṣe. Hey! Ó ṣe ṣe eré tètè ń ta gbé. Gbogbo èèyàn tó bá fọ̀rọ̀ lọ̀ wípé à, ń báyìí ló tún wù mí lọ́kàn láti ṣe, tó sì jẹ́ gbogbo ìdáhùn tí wọ́n máa fún ẹ náà ni pé, "Mm-mm." Tí wọ́n tí ẹ ní lè gbà ẹ́ nímọ̀ràn pé gbìyànjú, ó yá sapá díẹ̀, bóyá a ṣe é ṣe. Tó bá sì wà wà láwùjọ àwọn kan Tó jẹ́ pé gbogbo ohun tó o bá ń ṣe tí ń dá, wọn ò ní kí ẹ̀. Wọn ò tí ẹ̀ ní ṣe bí ẹni pé wọ́n rí ọ. Ó ṣe jára rẹ gbà. Tó jẹ́ pé ńgbà tó o bá ń ṣe ohun tí ò dáa ló wá rí gbogbo wọn tí wọ́n máa ń ṣùjọ, tàbí tí ò dá bá ṣe ọ́ náà wàá mọ̀ pé, "À, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, à, ó ti ṣe àwọn kan náà báun." Kó o tètè fi ẹsẹ̀ fẹ́ ẹ. Ṣùgbọ́n láwùjọ àwọn tó bá ti ń ṣe ohun tó dáa, tínú wọn sì ń dùn, tí wọ́n sì tún ń dá ọ nímọ̀ràn láti tẹ̀síwájú, o ti mọ̀ yí pé irú àwọn báyìí ló yẹ kó o súnmọ́. Àwọn tó wà ní tán ní ọkàn yóò ṣe é ṣe, àwọn ló yẹ kó o súnmọ́. Gbogbo àwọn tó o bá ti ń bá rìn, tí wọ́n bá ti ń fà ọ́ sẹ́yìn, tí wọ́n jẹ́ ò lọ síwájú, ó tètè yá ṣe kíni, kó tètè yá jára ẹ gbà kúrò nírú àwùjọ bẹ́ẹ̀. Òun mo ṣe pé jára rẹ gbà léni. Orí ètò ìjíròrò òwúrọ̀ náà lẹ ṣì wà lórí Kaftan Television Yorùbá ti yín gangan. Ẹ jẹ́ ń dé òkè lọ́hùn kí n fi ẹsẹ̀ rajó, ṣùgbọ́n àwọn Yorùbá wọn máa ń sọ pé kòkòkò báyìí, òun náà ni àmọ́ rán ifá adití. Gbogbo ibi tó o bá ti bára rẹ tí wọ́n ti ń fà ọ́ sẹ́yìn, tí wọ́n jẹ́ oní ìlọsíwájú, tètè yá jára rẹ gbà, kó sá, kó ṣe eré tètè ní ìtagbé. Mo ń bọ̀, mi ò tí ì dé, ẹ jẹ́ kí n dé òkè lọ́hùn. Nígbà tí mo bá fi máa padà dé, èmi àti àlejò mi náà lájọ máa dé. Ẹ kú kalẹ̀, má ì tí lọ síbi kankan, á padà bọ̀. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ ṣì wà lórí Kaftan Television Yorùbá tiyín. Fún àǹfààní ẹ̀yin tí ẹ ṣe ń darapọ̀ mọ́ mi, mo sọ fún wa lẹ́ẹ̀kan, mo ní orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ. Aya Olúwa ṣe ńlá fún mi. Bẹ́ẹ̀ dẹ̀ rẹ́, mo ní tí mo bá fi máa padà dé, èmi àti àlejò mi náà lájọ máa padà dé. Wọ́n sì wá wà ń kalẹ̀ báyìí, wọ́n ti wá digbí. Àlejò mi, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ṣeun ma.
Ṣé dáadáa lẹ dé?
Ah, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ó ga jù.
Family yín kọ́ àti iṣẹ́?
A dúpẹ́.
Ẹ ra ma. It's good to see your face.
Olúwa ṣe. Eya, ẹ wò ó láti ọ̀dọ̀ tiwa náà. Ó yẹ kí n tiẹ̀ kọ́kọ́ kọrin kan fún yín pé onígèlè yìí ó kẹ́ńtẹ́lẹ́ ẹjọ́ sá.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé orí wa ò kọ gèlè náà.
Bẹ́ẹ̀ ni o.
A dúpẹ́ lọ́wọ́ Jésù.
A dúpẹ́ o. Ọpẹ́ ni, ọpẹ́ pàtàkì lọ́wọ́ Ọlọ́run.
Yes, ma. Yes, ma.
Orí wa ò sì ní kọ gèlè.
Àmín.
Láṣẹ Ọlọ́run ọba mi, ọba òkè.
Àmín lórúkọ Jésù. Àmín.
Ẹ̀yin ará ilé, ẹ ti rójú àlejò tèmi, ẹ ti rójú wọn bó ṣe ń dán, ń dán gbinrin ni, bí egbin. Wọ́n wá fún wọn, wọ́n fi ẹnu ara wọn, wọ́n fi ṣe àfihàn ara wọn fún wa. Ìyá wa, ẹ bá mi ṣe àfihàn ara tiyín fún àwọn ará ilé.
Orúkọ mi ni Lọlá Olúsànyà. That is my name.
Lọlá Olúsànyà.
Bẹ́ẹ̀ ni ma.
Orúkọ tí gbogbo àgbáńlá ayé mọ̀ yín sí ńkọ́?
Bẹ́ẹ̀ ni, Lọlá Olúsànyà náà sì ni.
Náà sì ni.
Lọlá Olúsànyà.
Èmi ṣe bí a máa ń pè yín ní orúkọ kan ní.
Àwọn èèyàn máa ń pè mí lórúkọ oríṣiríṣi náà. Ẹlòmíì máa ní ó Lọlá, The Voice, mo tún Aládé Ògo. Ẹ mọ̀ pé ìyẹn title orin ta ṣe few years back ni. Ẹlòmíì tí wàá sọ di orúkọ fún mi.
Ìyẹn ni Aládé Ògo. Àbẹ́ẹ̀ ni, wọ́n ti máa ń
So, but Lọlá Olúsànyà ni the main name. So, Olúsànyà.
Lọlá Olúsànyà. Òun náà ni àlejò tí mo gbà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá lénìí. Ìyá wa, màá tún fún yín ní àǹfààní yìí kí ẹ bá mi sọ gbogbo àwọn iṣẹ́ tí ẹ̀ ń ṣe pátápátá láìṣe ẹyọ kan kù fún àwọn ará ilé.
Mo jẹ́ olórin ẹ̀mí àti wípé mo máa ń ṣe àwọn fìlà. I'm a milliner. That's the English word, milliner. Mi ò wá mọ orúkọ tá a máa ń pè ní Yorùbá, ṣé ẹ lè assist mi?
Wọ́n máa ń ṣe,
A máa ń ṣe fìlà, fascinator, gèlè, nǹkan kan báyẹn. A máa ń train àwọn èèyàn náà. Then mo máa ń ránṣọ.
Ẹ máa ń kọ́ wọn bọ́n ṣe ń ṣe àwọn kiní ní
Yes, bẹ́ẹ̀ ni. As you know, a way of empowering people in the society at a very little amount, just to empower people with that knowledge. A tún máa ń ránṣọ.
Ẹ tún ránṣọ náà. Ẹ ṣe iṣẹ́ aránṣọ.
So
Àwọn eléèbó á ní ṣe fashion designer nìyẹn, àbí?
Àbí ká ṣáà ní fashion design. A máa ń ṣe yẹn náà. Then ó dà pé mo kọ́ díẹ̀ ní presenting náà. You know, so I went to the school I have the knowledge on how to do presenting, ṣùgbọ́n ẹ mọ̀ pé a lè ṣe gbogbo ẹ̀.
Ẹ tún ṣe iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ náà.
So we just touch it here, touch it there, and that is it.
Kan náà lẹ́ẹ̀kan.
But majorly, iṣẹ́ ìránṣẹ́ yẹn ni the major thing.
Iṣẹ́ ìránṣẹ́ orin ni iṣẹ́ tí ẹ yàn láàyò.
Bẹ́ẹ̀ ni ma'am. Ọlọ́run fún wa ní oore ọ̀fẹ́ láti ṣe, bẹ́ẹ̀ ni.
Tó ṣe gbòógì. Ẹ̀yin nìkan tán, adúrú gbogbo iṣẹ́ tẹ kálẹ̀ yìí, ẹ̀yin lẹ ń ṣe fìlà, ẹ̀ ń ṣe kórónẹ́ẹ̀tì, ẹ̀ ń ṣe, èwo ni wọ́n tún máa ń dé sí apá bí?
Fascinator.
Fascinator.
Irú ti àwọn Queen of England.
Ẹ̀yin lẹ ń ṣe gbogbo èyún, ẹ tún ṣe iṣẹ́ aránṣọ.
Ah, àbí?
Ẹ tún ṣe iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, torí bá bá pè yín sí pé kí ẹ wá ṣe iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, ẹ tún dáhùn náà ni. Nítorí nígbà tí ẹ ti ní ìmọ̀ nípa ẹ̀, ẹ kú iṣẹ́, Ọlọ́run á máa ràn yín lọ́wọ́.
Àbí? Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Gbogbo ẹ̀ náà la mú ẹnu bà ní ẹyọ kọ̀ọ̀kan torí àyájọ́ ọjọ́ tá wà yìí, àyájọ́ tá máa ń sọ̀rọ̀ nípa iṣẹ́ ọwọ́ wa ni.
Àmín, àmín.
Ṣùgbọ́n èmi á wá bẹ̀rẹ̀ níbi iṣẹ́ orin tẹ pè ní iṣẹ́ ìránṣẹ́.
Okay.
Iṣẹ́ orin yìí, ó ti tó gbà wo tẹ ti wà nídìí ẹ̀?
Ah, mo bẹ̀rẹ̀ ní ìgbà tí mo wà kékeré, láti 7 years old. So I wá take care to children choir, youth choir, bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, and then officially or professionally, mo bẹ̀rẹ̀ ní 2013.
Professionally. Ìyẹn ti dàbí ọdún 7 sí 8 báyìí.
2013. Ẹ̀hẹ́n, 2013 sí ìwòyí. And as Jesus tarries, as grace is available, a ṣì wà ní díẹ̀.
Títí di ìsìn. Lágbára Ọlọ́run. Ọlọ́run mọ̀ tí yín síwájú àti síwájú sí ni.
Àmín, àmín.
Èmi máa ń fẹ́ràn láti béèrè pé ìgbà wo lẹ ti wà nídìí iṣẹ́ yìí, ó nídìí tí mo fi máa ń béèrè. Nítorí màá lè mọ àwọn ìbéèrè tó tún kù. Ẹ̀hun ni mo ṣe máa ń béèrè pé ó ti tó ìgbà wo tí ẹ ti wà nídìí iṣẹ́ ìránṣẹ́ orin kíkọ. Ẹ sì wá ní pé ó ti tó bí ọdún 7 sí 8 tí ẹ ti wà nídìí iṣẹ́ ìránṣẹ́ orin kíkọ.
Mẹ́jọ, yes. 8 years.
Báwo lẹ ṣe bá ara yín nídìí iṣẹ́ orin kíkọ?
Well, láti
Tẹ fi wá mu ní gbòógì ni o. Tẹ rò, torí bẹ́ẹ̀ bá béèrè lọ́wọ́ gbogbo ayé, ẹni tí ò fi iṣẹ́ orin ṣe iṣẹ́ gan, yóò mọ̀ sọ fún yín pé, "À, àti inú oyún lèmi tí mò ń kọrin." Ṣùgbọ́n tẹ wá rò, tẹ fi wá wò pé iṣẹ́ ìránṣẹ́ yìí jẹ́ ń wá tẹpá mọ́, nítorí a sì ń lọ sí ìdí tó fi jẹ́ iṣẹ́ àti iṣẹ́ ìránṣẹ́. Ẹ̀hẹn.
Well, láti kékeré ni mo ti ní passion fún orin kíkọ. Gẹ́gẹ́ bí mo sọ, láti 7 years old, máa ń tẹ̀lé àǹtí mi jáde lọ sí crusade, small small gatherings báyẹn.
Òde orin.
So as time goes on, mo wá discover pé, you know, the passion is so strong. And ẹ mọ̀ pé kì í ṣe ó dìgbà tí Ọlọ́run bá bẹ́ẹ̀ sọ̀rọ̀.
Àbẹ́ ẹ̀rọ Ọlọ́run.
Ẹ̀hẹn. So nígbà tí èèyàn máa kọrin, tẹ máa rí ẹni tó máa bá yín pé, "Ah, my sister, when you were singing, nǹkan kan ṣẹlẹ̀ sí mi tẹ́lẹ̀, but suddenly mo feel light-hearted."
Fàyè.
Ẹ mọ irú nǹkan báyẹn. Káwọn èèyàn máa béèrè lọ́wọ́ ẹ pé, "Ah, àǹtí, ó ti tó àkókò tẹ máa lọ ṣe album o." And with all those things, mo feel pé signal ni. But mi ò wá lo yẹn as the confirmation kí n kọ bẹ̀rẹ̀ sí í ṣe nǹkan tí mò ń ṣe. Mo wá seek ojú Ọlọ́run. Ah, Ọlọ́run gbà mí o. Báwo ni ẹ ṣe fẹ́ ká ṣe kíní yìí?
Kíní yìí o.
Mo dẹ̀ rí pé he is giving a direction in that line. So with that conviction ni mo face ẹ. And ẹ mọ̀ pé tí Ọlọ́run bá ti ní pé do it, he will always make a way.
Bẹ́ẹ̀ ni o.
Part of the way tẹ́ ṣe máa mọ̀ pé God's hand is involved ni, and it has been rough, smooth at the same time, but in all of it, there's this fulfillment wípé nǹkan tí Ọlọ́run fẹ́ kí n ṣe leléyìí, and it is blessing lives.
Ọlọ́run ni. Ọlọ́run fẹ́ kí ṣe.
So that is just bí mo ṣe bá ara mi.
Bẹ́ ṣe bára yín ní díẹ̀.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ẹ kú iṣẹ́. Bẹ́ ṣe ń sọ̀rọ̀ lọ pé ẹ bá lọ ṣe iṣẹ́ nígbà tí ẹ tiẹ̀ ṣe ń tẹ̀lé àwọn èèyàn jáde. Torí èmi tiẹ̀ fẹ́ bèèrè nítorí pé a pè ní iṣẹ́. Wípé ṣé ẹ̀yin ní àǹfààní láti kọ́ iṣẹ́ yìí lábẹ́ àwọn kan tẹ lọ sọ pé ẹ kọ́ kí ẹ tó mú gẹ́gẹ́ bí iṣẹ́, bóyá ẹ tẹ̀lé àwọn ọ̀gá díẹ̀ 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 jáde tẹ́yìn náà fi ń fojú sí i.
Okay. Okay. Well, mo ti bá bàbá Ẹ̀rùjẹ̀jẹ̀ ṣiṣẹ́ rí. At least láti ìgbà táa wà ní kékeré, wọ́n á wá, wọ́n á kọ́ wa, wọ́n á explain bá ṣe máa ṣe tí a bá jáde lọ síta o. And even at this level náà, a sì máa ní one, two, three, four people like mentors tó máa máa Sọ fún wa pé this is the way to do it, this is what is trending, this is what is applicable, irú nǹkan tó lè ṣe lélẹ̀ tó máa jẹ́ kó wà relevant, irú nǹkan tó máa ṣe lé tí ò ní dilute the essence of the calling, just to put us on track.
Bẹ́ẹ̀ni. Relevant,
Irú àǹtí Yétúndé Ààrẹ náà, èèyàn bẹ́ẹ̀ yẹn, irú ẹ̀yin náà, ẹ̀yin kọ́, ṣebí Ọlọ́run lu ẹ̀yin náà ni, a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín. So àwọn èèyàn wà bẹ́ẹ̀ yẹn tó máa ń fún wa ní the right counsel and orientation on what to do, just to make sure pé a wà on track.
Ẹ wà on track.
Bẹ́ẹ̀ ni mà.
Ọ̀rọ̀ lélẹ̀ yẹn jẹ́ mọ́ ẹyọ kan yìí nínú ọ̀rọ̀ tí àlejò mi ń sọ. Wọ́n ní n tó dáa ni ní gbogbo iṣẹ́ tí èèyàn bá ń ṣe, kéèyàn tún ní àwọn nǹkan kan tí èèyàn ń fojú sùn tí wọ́n mọ̀ ju èèyàn lọ. Ẹ rí i pé ńgbà wọlé gan a sọ̀rọ̀ sí tí wọ́n sì tí ì dé ńgbà wọn. A fi ọ̀rọ̀ kékeré síra wa létí pé àwọn èèyàn tí èèyàn bá máa tò tẹ̀lé, àwọn tí ẹ rí pé wọ́n ní ìmọ̀ ju bí ẹ̀yin pàápàá ṣe ní ìmọ̀ nídìí nǹkan tẹ̀ ń ṣe. Kì í ṣe àwọn tí wọ́n máa máa fi ojoojúmọ́ ayé fà yín padà sẹ́yìn. Òun náà ni àlejò mi tún sọ lénìí. Ó ti wá túmọ̀ sí pé ó dáa kárí irú ìyùn, kárí mú dání. Àlejò mi, ọ̀rọ̀ pọ̀ tá a máa sọ nítorí ẹ máa sọ fún wa the business aspect of this iṣẹ́ orin ẹ̀mí yìí. Mi ì fẹ́ sọ wípé iṣẹ́, abala iṣẹ́ nípa iṣẹ́ orin ẹ̀mí, kó lè yé yín dáadáa. Ṣùgbọ́n a fẹ́ lọ dé òkè lọ́hùn, a fẹ́ lọ tún fi ẹsẹ̀ rajó díẹ̀. Mo wá fẹ́ fún yín ní àǹfààní, orin wo lẹ fẹ́ ká rè wò ká lọ fi ẹsẹ̀ rajó nílé?
Ṣé the song I wanted to play, àbí?
Mm. Ó ṣeé ṣe kó jẹ́ orin tiyín o.
Ọlọ́run Àgbáyé. Ọlọ́run Àgbáyé by Nathaniel Bassey tàbí Aládé Ògo by Lọlá Olúsànyà.
Ẹ mú kan náà. Ìkan là fẹ́ rè wò báyìí.
Do you have it with you?
Eh.
Okay, Aládé Ògo by Lọlá Olúsànyà.
Ẹ̀hẹn.
Yes, ma, ẹ ṣeun o.
Aládé Ògo. Àlejò mi ní ká lọ fi Aládé Ògo ká fi ẹsẹ̀ rajó. Tá a bá fi máa padà dé, a wá tẹ̀síwájú nípa ọ̀rọ̀ tá à ń sọ. Ẹ kú kalẹ̀ yẹn ara lẹ, má ti lọ síbi kankan, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ìjíròrò Òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín gangan. Ó dá mi lójú pé ẹ ń fi ọkàn ẹ fi ń tẹ̀lé wa, bẹ́ẹ̀ dẹ̀ rí ẹ ń rí ẹyọ kan tàbí méjì mú nínú gbogbo ọ̀rọ̀ tá a ti ń sọ látàárọ̀. Àlejò mi náà wọ́n ṣì wá ń kalẹ̀, wọ́n wà digbí. Àlejò mi, ẹ kú kalẹ̀.
Yes, ma.
Ẹ ǹlẹ́.
Yes, ma.
Ṣé ẹ̀yin gan, ṣé ẹ rí òtútù àbí báwo ni ká ti sọ?
Ẹ ṣáà ti fún wa ní coffee, a dẹ̀ ń gbádùn ẹ̀, ẹ dẹ̀ kú ìtọ́jú wa o.
Ẹ gbé nǹkan sí.
Ẹ join wa o.
Ó dà, kò sí òtútù nínú ilé agodo tí wá ń bí.
Àbí, àbí.
Olúwa ṣeun.
Yes, ma.
Ẹ o, kó, nígbà tá a lọ fi ẹsẹ̀ rajó, a lọ wo orin Aládé Ògo láti ọwọ́ àlejò mi. Èmi fúnra mi mo sì nífẹ̀ẹ́ sí orin yìí lọ́pọ̀lọpọ̀. Orin yìí, kí ni ẹ lè sọ pé àwọn inspiration tó wà nídìí ẹ̀?
Ẹ mọ̀ pé wọ́n ní the level of our gratitude cannot be equal. And ìgbà míì, nǹkan tá fẹ́ fi describe Ọlọ́run, tá bá ti wo títóbi Ọlọ́run, we will be lost for words. So gbogbo ẹ ni mo rò, mo rò gbogbo ẹ̀ papọ̀, mo ní it's only a glorious God that can do glorious things.
Bẹ́ẹ̀ni. Òun náà ni ló lè ṣe
Òun náà la wá pè ní Aládé Ògo. Bíbélì sọ ní ìwé Revelations chapter 12 or 16 wípé that he has many crowns upon his head.
Ìwé ìfihàn. Ní adé tó pọ̀ lórí ẹ̀.
Ẹ̀hẹ́n. Òun nìkan dẹ̀ ló mọ àwọn orúkọ tó wà lórí adé yẹn. So ẹ mọ̀, wọ́n describe Ọlọ́run in different ways. Gbogbo yẹn ni mo á rò, mo á kó gbogbo ẹ̀ papọ̀ sójú kan tí mo á ní pé ìwọ Aládé Ògo, mo yìn ọ́.
Aládé Ògo.
You that has the eyes of fire, you that your voice is as the voice of many waters. Oríṣiríṣi nǹkan la máa fi describe Ọlọ́run yìí, but in one word, títóbi Ọlọ́run ni mo sum up as Aládé Ògo.
Aládé Ògo.
Bẹ́ẹ̀ ni.
Títóbi Ọlọ́run, Títóbi tó tóbi ni.
Aládé Ògo.
Orin Aládé Ògo yìí, ó ti tọ́dún mélòó tẹ́ ti ṣe?
2018 la release orin yẹn, so that is about 3 years.
Bí ọdún 2 sẹ́yìn. Ó ti lọ bí ọdún 2 sí 3 sẹ́yìn.
Bẹ́ẹ̀ ni.
Àlejò mi, ẹ̀yin gan láti ìgbà tẹ̀tẹ̀ ti dé, ẹ̀ tí ì fi ohùn yín, ẹ̀ tí ì fi kọrin fún wa. Ẹ sì pé ẹ̀yin o, ẹ̀yin iṣẹ́ olórin ẹ̀mí lẹ́yìn ṣe o. Ẹ jẹ́ ká gbọ́ ohùn yín ká tó tẹ̀síwájú náà ọ̀rọ̀ tá à ń sọ.
There is no searching of your understanding.
Bẹ́ẹ̀ni.
God who can break a palm kernel seed with what? With an egg. You are great, Lord, you are.
Bẹ́ẹ̀ni.
You are great.
Ṣé lórin tẹ́ kọ yẹn? Ẹ bá mi túmọ̀ ẹ̀ sí Yorùbá.
Wọ́n ní a ò lè àdìtú.
Kò sí nǹkan tá a lè fi wé, ta lè fi Ọlọ́run wé.
Ọlọ́run wé. Ọlọ́run wá jẹ́ ẹni tó tóbi, tó lágbára, ó wà mysterious in his ways, in such a way that Ọlọ́run yẹn ó lè decide wípé palm kernel seed, àṣàmọ̀ bó ṣe le tó, òkúta lẹ máa fi Ọlọ́run yẹn lè wá decide wípé ẹyin lòun máa decide pé ẹ̀hẹ́, ó Ó máa ṣe and the egg kò ní fọ́ o.
Bẹ́ẹ̀ni, tó le. Òkúta gan ẹ jù lẹ́ẹ̀mẹ́fà. láti fi wó èkùrọ́. Ẹ̀yin ò sì ní fọ́ Yángá yángá.
Ẹ o. So gbogbo yẹn mo wá wò, mo wá sọ pé you are great.
Kábíyèsí Ọlọ́run. Kábíyèsí ẹ Ọlọ́run mi. Èkùrọ́ á wó yángá yángá, ẹ̀yin ò sì ní fọ́.
Fọ́, ẹ̀hẹ́n. Ẹ ṣé, ẹ ti help me bẹ́ẹ̀.
Irú Ọlọ́run tá à ń sìn náà ni Ọlọ́run eléyìí.
Bẹ́ẹ̀ ni.
A gbé yín ga, Ọlọ́run ìyanu. Ẹ̀yin gẹ́gẹ́ bí olórin ẹ̀mí tẹ́ ẹ sì mú bí iṣẹ́, bóyá kí n tiẹ̀ bẹ̀rẹ̀ níbí báyìí, ṣé tẹ́ ẹ bá fẹ́ lọ ṣe iṣẹ́ ìránṣẹ́ báyìí, ṣé ẹ máa sọ fún àwọn ìránṣẹ́ Ọlọ́run tó bá pè yín pípa iye báyìí lágbà o, mo fẹ́ sọ̀rọ̀ lọ síbi iṣẹ́ nídìí iṣẹ́ orin ẹ̀mí?
Ẹ mọ̀ pé gbogbo ẹ̀ náà oore ọ̀fẹ́ la rí gbà.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n irú ìgbà tí èèyàn bá lọ kọrin níbì kan, tí ìwọ bá sọ pé, "Ah, ibi tí mo fẹ́ lọ yìí o, I just want to go and use my talent for God o. I just want my gift to be a blessing to people." Àwọn tẹ kó mọ́ra ńkọ́? So àti wípé ìwọ tó ń ṣiṣẹ́ Ìwọ tó ń ṣiṣẹ́ ìránṣẹ́ náà, you need at least some things to keep the soul, the body together.
Àwọn elégbè lẹ́yìn.
Ẹ̀hẹ́n. So kì í ṣe pé a máa sọ pé dandan ẹ gbọ́dọ̀ fún wa ní iye báyìí, but a máa wo logistics wa, a máa wo one or two things that need to be put in place. Tí ẹ bá ti lè cover ìyẹn fún wa, then we are good to go. But a ní sọ pé tipátipá there must be a particular amount that will be given, no. So bá ṣe máa ń ṣe nìyẹn.
Bẹ́ẹ̀ ṣe ń ṣe nìyẹn.
Bẹ́ẹ̀ ni mà.
Ẹ tẹ́ ẹ̀ bá wá dé ilé ìjọsìn kan tí wọ́n tiẹ̀ wá sọ pé àwọn máa ṣe, tẹ́ wá kọrin tán lọ́jọ́ míì tí wọ́n wá ṣe tó bó ṣe yẹ kán ṣe, kí lẹ̀yin máa wá ṣe nírú bẹ́ẹ̀?
A ṣáà ti lọ síbi tí wọ́n sọ pé wọ́n máa ṣe báyìí. A dé bẹ̀ tán, wọ́n ní God bless you.
Ah, Ọlọ́run dá.
Ẹ̀hẹ́n, a dẹ̀ bínú. So tó bá rí bẹ́ẹ̀, a mọ̀ pé Ọlọ́run máa fi san padà fún wa ní ibòmíì. Tó bá dẹ̀ jẹ́ pé wọ́n sọ pé wọ́n máa ṣe tí wọ́n wá ṣe tó nǹkan tó ní pé wọ́n máa ṣe tẹ́lẹ̀ ni, the same thing náà ṣì ni. Ìgbà míì wà tó jẹ́ pé màá kàn settle àwọn tó tẹ̀lé mi lọ. Èmi fúnra mi, màá máa wò pé God, I know that you are a rewarder of those that diligently seek you. Ọlọ́run dẹ̀ mọ bó ṣe ń ṣe tó máa fi ṣe gbogbo ẹ̀ tí everything máa fall into place. So bá ṣe ń ṣe nìyẹn, bá ṣe ń ṣe nìyẹn.
Ọlọ́run á máa ràn yín lọ́wọ́.
Àmín.
Ǹjẹ́ ó lọ́la àbí Aládé Ògo lásìkò yìí, ṣé ẹ ti ṣe àwo orin jáde tí àwọn olóyìnbó máa ń pè ní album?
A ti ṣe album ní 2013 yẹn tí mo sọ fún yín, àwa ṣe mí ta fi gbé Aládé Ògo jáde. Ṣùgbọ́n mo feel pé ẹ ti ń gbóòórùn nǹkan kan. Ẹ ti mọ̀ pé a tún ti ń ṣe nǹkan kan.
Ẹ ti ń ṣe é.
Ó dẹ̀ ti fẹ́ jiná.
Ó fẹ́ jiná.
Ẹ ti gbóòórùn ẹ̀.
Ẹ á sì sọ̀rọ̀ lórí èyí o. Ẹ dúró ná. Ní 2013 yẹn, kí ni àkórí album tẹ́ ẹ ṣe?
More than a match, more than a match.
More than A match.
A match. Bẹ́ẹ̀ ni.
Ó ju Báwo la ṣe sọ? Máàṣì ṣe, máàṣì
A lè fi wéra wọn.
Ó ní kì í ṣe máàṣì aláfẹsẹ̀gbá.
Bẹ́ẹ̀ ni. No, rárá, rárá. Àwọn sójà ní í ṣe yẹn.
Máàṣì pé wéra wọn.
Kò ṣe wéra wọn, kò ṣe fi wéra wọn.
Ó ní tó track mélòó ni?
Bẹ́ẹ̀ ni. Six tracks, six tracks ló wà lórí yẹn.
Ṣé ẹ rántí àwọn title àwọn tracks?
Àmọ́ rántí.
Ó yá.
No More Closed Heaven, Arise and Glow, Win the Lost at Any Cost. Mo rántí mẹ́ta yẹn.
Ẹ ti ẹ
Mo ti gbàgbé àwọn ètò kù.
Ẹ try, ẹ try. Ẹ ní ẹ ti wá ṣe ìmíì tẹ fi gbé Aládé Ògo jáde.
Aládé Ògo jáde, bẹ́ẹ̀ ni.
Track mélòó ló wà nínú yẹn?
Ìyẹn five tracks. I Got to Dance ní title.
Ìyẹn five. I Got to Dance.
Yes, bẹ́ẹ̀ ni.
Mo fẹ́, mo nílò láti
Mo fẹ́ jó, mo nílò, bẹ́ẹ̀ ni, irrespective of nǹkan tí mò ń là kọjá, I need to encourage myself gẹ́gẹ́ bí David in the Bible, he encouraged himself in the Lord.
Nǹkan tó ń ṣẹlẹ̀. Ẹ ṣáà jẹ́ mọ́ jó.
Ó dẹ̀.
Ṣé I Got to Dance gangan wà nínú àwo òun ni àbí ẹ kàn pé bẹ́ẹ̀?
Ẹ ó wà ńbẹ̀, ó wà nínú orin yẹn.
Orin yẹn.
Ẹ bẹ́ẹ̀ ni.
Ẹ kọ I Got to Dance fún wa. Kò tí yá.
Ah, ó dà náà.
Kò tí yá. Kò tí yá báyìí tẹ́ máa kọ I
Ẹ ti mọ̀ pé mo ti.
Kò tí yá tẹ́ máa kọ I Got to Dance fún wa.
Okay, ma.
Kó tó di pé a máa lọ sílé agbára láti lọ tún fi ẹsẹ̀ rajó díẹ̀. Iṣẹ́ orin ẹ̀mí, ṣé ẹ̀yin wò pé ó tó jókòó tì fún olórin, bí ẹnì kankan tó bá pèrè ẹ̀ ní olórin ẹ̀mí, pé iṣẹ́ orin ẹ̀mí yìí nìkan lọ́dọ̀ tìyín, ṣé ó tó jókòó tì?
Ah, kò tó jókòó tì o. Kò tó jókòó tì. Àfi kí Ọlọ́run kó máa ṣàánú fún wa.
Kí ni àwọn nǹkan tẹ́ ẹ rí tẹ́ ẹ fi sọ bẹ́ẹ̀?
Because A lot of challenges wà ń bẹ̀. A lot of challenges wà ń bẹ̀. So and ẹ mọ̀ pé nígbà tí Esau fẹ́ lọ bá, Jacob fẹ́ lọ bá ẹ̀gbọ́n Esau, nígbà tó fẹ́ padà lọ sí ìlú wọn, Bíbélì ní pé torí ìbẹ̀rù Esau, ó wá wò pé Esau lè attack wọn.
Bẹ́ẹ̀ni.
Ó wá pín gbogbo nǹkan tó ní sí ọ̀nà méjì.
Tóun náà ti ṣe tó ti ṣàbùrú.
Ó ṣe plan A àti plan B kọ́ ló ń jẹ́ yẹn. Ẹ̀hẹ́n. So ní in case tí Esau bá destroy first one yìí, second part of it máa wà reserved for me to work with. So èèyàn ò lè sọ pé torí pé òun ń ṣiṣẹ́ ìránṣẹ́, kó wá jókòó tì í, kó má ní other things tó ń ṣe. Àfi tó bá jẹ́ pé Ọlọ́run sọ pé it's only this one that you will face o. Bí mo dẹ̀ ṣe wà yìí, mi ò rò pé mo ti gbọ́ irú instruction yẹn.
Ìpè yẹn.
Ẹ̀hẹ́n. So à ń ṣe yẹn, à ń ṣe other things mọ́, so that a ní di liability in the society and so that we too can be empowered to assist others.
Ẹ káre láé.
So bá a ṣe ń ṣe nìyẹn mà.
Mo rí ẹyọ kan yẹn mú, lè tó túmọ̀ sí pé ọ̀nà kan kò yẹ kó mọ́ wọjà.
Ẹ̀hẹ́n.
Bí Ọlọ́run gan bá tiẹ̀ sọ pé iṣẹ́ yìí ni kò gbájúmọ́, kò sí ní tó ní kó mọ́ta gúgúrú àti ẹ̀pà ní apá kan.
Bẹ́ẹ̀ni.
Ó dà, ẹ̀yin ará ilé, a sì jọ wà lórí ètò lẹ́ni, èmi àti àlejò mi. Ó yá, ẹ jẹ́ wá fún yín ní àǹfààní ilé orin wo lẹ fẹ́ kárè fi ẹsẹ̀ rajó.
Ẹ jẹ́ ká wo Ọlọ́run Àgbáyé.
Ọlọ́run Àgbáyé Nathaniel Bassey.
by Nathaniel Bassey. Bẹ́ẹ̀ni.
Ẹ ti sọ báwọn náà lẹ́ẹ̀kan, ẹ sì tún tẹnu mọ́ náà. Ẹ̀yin ará ilé, ẹ jẹ́ ká lọ fi Ọlọ́run Àgbáyé ká fi ẹsẹ̀ rajó. Tá a bá fi padà dé, èmi àti àlejò mi a ṣì wà lórí ètò. Wọ́n máa sọ gbogbo nǹkan tí wọ́n ń ṣiṣẹ́ lé lórí lọ́wọ́lọ́wọ́ fún wa ní bàbá. Ẹ má tí ì lọ síbi kankan, wọ́n padà bọ̀. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ́ṣin wa lórí Kaftan Television Yorùbá tiyín. Ẹ̀yin tèmi lẹ̀ ṣe ń ṣe kí ni, ṣe ń tẹ̀lé wa. Ó sì dá mi lójú pé ẹ̀ ń gbádùn ẹ̀ nítorí pé àlejò mi wọ́n ń sọ̀rọ̀ lórí ètò lẹ́ni, èmi gan mò ń gbọ́, mo sì tún ń kọ́ ẹ̀kọ́. Àlejò, ẹ kú kalẹ̀.
Yes ma.
Ẹ ǹlẹ́ gan, ẹ ǹlẹ́ gan.
Yes ma. Yes ma.
À ń sọ̀rọ̀ lọ kó tó di pé a lọ sílé agbára láti tún lọ sinmi. Mi ò fẹ́ kí ẹ tún máa sọ̀rọ̀ tó pọ̀ láì sinmi díẹ̀. Mo sì ti ṣèlérí fún àwọn ará ilé pé tí ẹ bá padà dé, ẹ máa sọ gbogbo àwọn nǹkan tí ẹ̀ ń ṣiṣẹ́ lé lórí lọ́wọ́ fún wa. Kí ni àwọn nǹkan tí ẹ̀ ń ṣiṣẹ́ lé lórí lọ́wọ́? Ká sọ̀rọ̀ nípa yẹn díẹ̀ ká tó lọ sọ̀rọ̀ nípa iṣẹ́ à ń hun fìlà, à ń hun gèlè, à ń hun aṣọ.
Okay. A ṣẹ̀ṣẹ̀ parí live praise concert kan ni. So, and a máa máa ṣe lọ by the grace of God.
monthly basis. So bá ṣe ń ṣe lọ, a máa wish wípé a máa lè pe àwọn èèyàn. Ẹ mọ̀ pé a ní àwọn other anointed ministers àtàwọn tó tún jẹ́ bí mentor fún wa. Ẹ̀hẹ́n. So a máa pè wọ́n kán máa join wa lórí program yẹn. So mo dẹ̀ mọ̀ pé irú next month nsìn, à ń wò pé bóyá a máa pe bóyá àǹtí Yétúndé Ààrẹ. Ẹ̀hẹ́n. So bá ṣe ń ṣe lọ yẹn nsìn, a mọ̀ pé a máa pe àwọn àǹtí Ọlá náà. Àbí bẹ́ẹ̀ kọ́?
Àmọ́ dóde yìí.
Ah, a ti fẹ́ collabo nìyẹn.
Ó ti yá.
So bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ lọ, àwọn K-Wonder. Ẹ̀hẹ́. So as time goes on, a máa pe àwọn èèyàn kan join wa lórí live praise yẹn. So àti wípé à ń ṣiṣẹ́ lórí another album náà.
Ẹ ti fẹ́ já wa sí lẹ́ẹ̀kan.
Ẹ mo rí, èmi náà ti rí pé ẹ ti ń gbóòórùn ẹ̀. Ah, so ọbẹ̀ yẹn ti fẹ́ jiná tán, torí ẹ̀ lẹ ṣe ń gbóòórùn ẹ̀. So láìpẹ́ láì jìnnà, Something nice, something loaded, a very nice content will be coming shortly.
Àmọ́ gbóòórùn ẹ̀ ni o. Ìyẹn tó bí track mélòó?
That is five tracks.
Five tracks.
Bẹ́ẹ̀ni, five tracks.
Ẹ sì sọ àkòrí mélòó kan fún wa ń bẹ̀, àwọn tó ti wà nílẹ̀.
Okay. Help shall come your way. His presence shall abide with you. Your hands and feet are blessed.
Bẹ́ẹ̀ ni o.
Light shall fall to you in pleasant places. Amen. So shall it be. Kí n cut ẹ̀ bẹ́ẹ̀ yẹn.
Ẹ o,
Just a tip of the iceberg.
Ẹ jẹ́ bá wọn túmọ̀ ẹ̀, torí mo ti rí i pé èbó dùn lẹ́nu tiwọn dáadáa. Wọ́n ní ìrànlọ́wọ́ ń bọ̀ fún gbogbo ojú tó ń wo àwọn lóòrè ní.
Àmín. Àmín, Jésù.
Wọ́n ní gbogbo ohun tẹ́ ẹ bá sì ti dáwọ́lé báyìí náà yóò mọ̀ yọrí sí.
Àmín Jésù.
Dáadáa láti Ọlọ́run ọba mi, ọba òkè.
Àmín.
Gbogbo èròǹgbà yín tó dáa tó dáa yìí náà ni yóò mú wá sí ìmúṣẹ.
Àmín, àmín Jésù.
Lágbára Ọlọ́run. Mo ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan. Ẹ ní ẹ̀ ń ṣe iṣẹ́ ahun fìlà. Báwo ni iṣẹ́ ahun fìlà náà ṣe tún bẹ̀rẹ̀? Kí ni nǹkan tó fún yín ní inspiration dédé iṣẹ́ ahun fìlà àti iṣẹ́ aránṣọ?
Okay. Irú aṣọ rírán yẹn, mo kàn feel pé at least mo like láti look good. So mo dẹ̀ wò pé, ah, nígbà míì ẹ máa mú bí àǹkárá 2,500 àbí 2,000, 1,500, ẹ máa mú fún tailor.
Yóò pé 7,000.
Ẹ máa Mo bá challenge ara mi pé, ah, arábìnrin yìí ó lè ṣe kíní yìí, just go through the training and you can do it for yourself. So nǹkan tó mú mi lọ kọ́ṣẹ́ tailor nìyẹn, pé in fact ìgbà míì tailor tún máa ṣe mistake on top of irú owó ńlá ńlá tó ti gbà yẹn.
Ẹ tún ti sanwó bàtàbàtà.
Ẹ̀hẹ́n. Tí n bá ti ṣe nǹkan mi, tí n bá tiẹ̀ wá ṣe mistake, màá tún mọ ọgbọ́n tí mo máa dá sí.
Dá sí.
Ẹ̀hẹ́n. So mo dẹ̀ wò pé, ah, ó dà pé ìyẹn tún wá bá ti fìlà yẹn mú o, to complement it ni mo wá ní, okay, let me go for this training also. Mo kọ́ ìyẹn, mo bẹ̀rẹ̀ sí í ṣe láti ìgbà yẹn. Mo dẹ̀ rí pé ìgbà míì ẹ máa wọ̀ ọ́ lọ sí church, everybody máa wò yín pé, "Ah, I love your headgear, I love this, I love that." So kẹ́ tó mọ̀, it just became a thing that I have passion for.
Ilé tí sọ
So mo dẹ̀ wá ń ṣe lọ bẹ́ẹ̀ yẹn.
Ẹ jẹ́ ẹ sáré mú yà níbi bíbá ẹ. Nígbà tẹ́ lọ kọ́ àwọn iṣẹ́ yẹn, ti tó bí ẹ ti wà nílé ọkọ kí n tiẹ̀ má sọ pé ẹ ti tó ọmọ ọdún.
Mo ti wà nílé ọkọ. Ọkọ mi dẹ̀ jẹ́ èèyàn gidi. Ah, ọkọ mi jẹ́ èèyàn gidi o. Ọkọ mi máa sọ pé tó bá yẹ pé nǹkan tó fẹ́ ṣe nìyẹn, èló ni? I am ready to support you. Ẹ mọ̀ pé tó bá jẹ́ pé ọkùnrin mi ni, a máa wò ní pé, "Ah no, stay in the house, ẹ máa tọ́jú àwọn ọmọ, máa gbálẹ̀, máa ṣe eléyìí, máa ṣe." No, no, no. Nígbà tí mo tún sọ pé mo fẹ́ lọ kọ́ṣẹ́ presenting yẹn náà, mo fẹ́ undergo training fún wọn, tiẹ̀ he didn't argue about it. Wọ́n kàn ní èló ni. Mo sọ fún wọn, ǹjọ́ ló fẹ́ bẹ̀rẹ̀? Mo sọ fún wọn. Ẹ mọ̀, it takes a man that is godly and a man that is sound láti má wà threatened with the wife's success. So mo fẹ́ use opportunity láti appreciate ọkọ mi. Mo fẹ́ celebrate ọkọ mi, Mr. Femi Olusanya. You are the best in the world.
Gẹ́gẹ́.
You are my heaven on earth.
Gẹ́gẹ́.
I love you from the heavens and the earth to the moon and back. You are just the best.
Ó ga jù.
Mwah. Yes, ma.
Bọ́dà mi náà, gbogbo ibi tí wọ́n bá ti ń wò yín lọ́wọ́lọ́wọ́ báyìí, mo mọ̀ pé orí wọn ò mọ̀ wú.
Ah, ó yẹ kó wú ẹjọ́.
Orí wọn ò mọ̀ wú. Ẹ sì máa tẹ̀ tún bá mi gba Bóyá àwọn ọkùnrin tí wọ́n wà nílé náà, ẹ máa bá mi gbà wọ́n nímọ̀ràn. Ṣùgbọ́n mo fẹ́ mú ẹyọ kan yìí jáde nínú ọ̀rọ̀ tẹ́ ẹ sọ. Mo dìídì béèrè ìbéèrè yẹn ni pé ẹ ti wà nínú ilé ọkọ, kẹ́ tó lọ kọ́ fashion designer, kẹ́ tó lọ kọ́ àwọn gèlè, àwọn fìlà. Gbogbo àwa tá a wà nílé, bóyá ìwọ jẹ́ ọ̀dọ́ làǹgbà tí wọ́n ń sọ pé, "Mo ti dàgbà jù now." Ṣé ẹ rí báun? Kò sí ago téèyàn ò lè lọ kọ́ṣẹ́ kan. Kò sí ọmọ ọdún, ẹ bá jẹ́ ìyá 60, tẹ́ ẹ bá wò pé, "À, kíní yìí ó sì máa wúlò fún mi. Mo sì lè tún fi ṣe nǹkan báyìí, ṣe nǹkan báyìí." Kò sí àsìkò tẹ́ ẹ lọ kọ́, tẹ́ ẹ lè lọ kọ́. Ẹ ní gbogbo ìgbà tẹ́ sì lọ ń kọ́ yìí, ẹ ti ní àwọn ọmọ. Torí ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin nílé náà máa ní, "Àwọn ọmọ mi ò lè jẹ́ ń ráyè. Ah, ọkọ mi ò ní gbà." Wọ́n sì sọ fún ọkọ.
Àwọn grandma gan kọ́ṣẹ́ lọ́dọ̀ wa. Àwọn grandma kọ́ṣẹ́ lọ́dọ̀ wa. Mo ṣáà ní bí èèyàn méjì bẹ́ẹ̀ yẹn. Ìkan màmá over 60, ìkan almost 50. So there's no time limit.
Tí mo sì fẹ́ béèrè náà nìyẹn pé ẹ sì tún wá ń kọ́ àwọn èèyàn náà ní ẹ̀kọ́, Ní ẹ ń ṣe training fún àwọn èèyàn.
Training on it.
Kí ni àwọn èèyàn ṣe ń tètè mọ àwọn iṣẹ́ yìí sí?
Ẹ mọ̀ pé gbogbo ẹ̀ depend lórí creativity. Kò sí secret kan tó máa ṣiṣẹ́ fún everybody. Gbogbo ẹ̀ depend lórí creativity, passion and commitment. Tí èèyàn bá ti ní nǹkan tí mo sọ yìí, you will get it all at once and just very easy.
Bí wọ́n nǹkan yẹn sí, Bí wọ́n sì lè ṣe ronú láti gbé nǹkan tó tún tó dáa kalẹ̀ àti bí wọ́n ṣe fẹ́ fi ara sìn.
Bẹ́ẹ̀ni. jáde,
Ìyẹn ni commitment. Wọ́n ṣe fẹ́ fi ara jì fún iṣẹ́ yẹn sí. Ó lọ́la. Bí a ṣe ń sọ̀rọ̀, ṣé kí n tún wá, ẹ jẹ́ ń súnmọ́ wájú díẹ̀.
Okay.
Ṣé iṣẹ́ à ń hun fìlà yìí, à ń ránṣọ yìí, ṣé ó sì wà ní owó lórí?
Tí aṣọ rírán yẹn, mi ò ṣe for commercial purposes. It's just for myself. Irú eléyìí tí mo wọ̀ yìí, èmi kọ́ ni mo rán o. Mo gbé fún yàn ni. Torí ẹ mọ̀ pé kì í ṣe gbogbo ìgbà la máa máa ráyè ṣe gbogbo ẹ̀ papọ̀ náà. Ẹ̀hẹn. So irú eléyìí tó wà lórí mi yìí, èmi kọ́ ni mo wé. Mo ní aunty kan tó good in that. Ẹ̀hẹn. So, but irú ti fìlà yẹn, ti fascinator, auto gèlè, ẹ̀hẹn, irú yẹn a máa ń ṣe. And ẹ mọ̀ pé torí ọ̀rọ̀ COVID or no COVID, Ọlọ́run jẹ́ ká rí COVID o.
Àmín.
A ní kó COVID.
Àmín.
So ó jẹ́ kí business yẹn kó dàbí pé kò fi bẹ́ẹ̀ move. Ó move lórúkọ Jésù. So but gbogbo ẹ̀ náà a kàn ń dọ́gbọ́n sí ni, a dẹ̀ mọ̀ pé Ọlọ́run jẹ́ kí ebi pa wá o.
Ọlọ́run ò ní jẹ́.
Ọlọ́run máa bò wá láṣìírí.
Bẹ́ẹ̀ni.
So ó move. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ìdí tí mo fi ń sọ bẹ́ẹ̀ tí mo fi béèrè, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà tí ń gbọ́ bá ti ń sọ̀rọ̀ látàárọ̀. Àwọn náà sì ń wò pé àwọn fẹ́ lọ fún iṣẹ́ fìlà húnhun ní trial. Ọ̀pọ̀ gan ló ti ń dúró pé, ẹ jẹ́ kán pe social media àǹtí yìí o, ká wá gba social media wọn o, ká wá náà lè pè wọ́n pé a fẹ́ wá kọ́ fìlà o, a fẹ́ wá kọ́ gèlè. Ìdí tí mo fi béèrè nìyẹn pé ṣé iṣẹ́ yìí ṣé ó sì ní owó lórí?
Owó wà ńbẹ̀.
Tí àwọn èèyàn bá nífẹ̀ẹ́ láti ṣe.
Owó wà ńbẹ̀, and no knowledge is wasted.
Bẹ́ẹ̀ni.
A dẹ̀ mọ̀ pé COVID ò lè wà forever and ever.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹ́. So ẹ lè wá lo period kẹ́ fi farabalẹ̀ kọ́ṣẹ́ yẹn. So nígbà tí gbogbo ẹ̀ máa normalize padà, ẹ kó tó kò di ìgbà tó bá normalize padà náà, ẹ lè ṣe nǹkan kẹ́ gbé lọ sí church àbí kẹ́ lọ sí party kan. Tẹ́ bá rí èèyàn méjì mẹ́ta tó sọ pé, Ah ah, wọ́n máa patronize yín kẹ́.
kíní yìí máa dáa. Bẹ́ẹ̀ni.
So God is not limited by the seasons and times.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run lè bùkún sí i when his favour is on what you are doing. Kẹ́ tó mọ̀, you are making it. When people are saying there's a casting down, kí lẹ̀yin máa máa sọ? There is a lifting up. So bó ṣe wà nìyẹn o.
Ẹ ṣeun àlejò mi.
Yes, ma.
Ọ̀rọ̀ pọ̀ tá a fẹ́ sọ, ṣùgbọ́n àsìkò mi ó ń sáré. Ṣùgbọ́n mo sì rántí pé mo sọ fún yín lẹ́ẹ̀kan pé ẹ kọ orin kan. Kí ni àkórí orin náà, ṣé ẹ sì rántí?
I Got to Dance. Mi ò lè gbàgbé.
I Got to Dance, ṣùgbọ́n I Got to Dance yẹn, òun lẹ fi máa ká, la fi máa ká gbogbo ètò yìí ńlẹ̀. Ẹ wá bá mi ṣe, ẹ bá mi sọ gbogbo ibi tí àwọn ará ilé tán ti lè bá yín pàdé fún wọn nísìnyí. Gbogbo social media handle yín, fún àwọn ará ilé.
Okay. Lórí Instagram, Facebook àti YouTube, Lọlá Olúsànyà.
Lọlá Olúsànyà.
Instagram, Facebook, YouTube, Lọlá Olúsànyà. So Orin yẹn sìn. When the spirit of the Lord is upon my heart, I gotta dance. Àjọ máa kọ ni o. Ẹ máa ní "I got to dance."
Ẹ̀hẹ́n, ìmọ̀ gbé ni.
Ẹ̀hẹ́n, call and response. When the spirit of the Lord is upon my heart, I gotta dance. Oh, when the spirit of the Lord is upon my heart, I gotta dance. Oh yeah. I gotta dance. Magnify his name. I gotta move to the rhythm of the Psalms. I gotta lift my hands, glorify his name.
Eh.
For the Lord is good to me. Is a lot good to you?
It's good, oh.
Is a lot good to you? Is a lot good to you?
Hey, I gotta dance.
Ah, ẹ ṣé mà. Ẹ̀yin náà try.
Ah, ah, kí ni ìṣẹ̀lẹ̀ gangan? Ẹ dá mi lójú pé ẹ gbádùn ètò tèmi, àjọjẹ gbádùn ẹ̀ náà ni. Bẹ́ẹ̀ dẹ̀ rí, a rí ẹ̀kọ́ tó pọ̀ kọ́ lórí ètò lẹ́ni àti ń dágbére náà nìyẹn. Oníyanṣẹ́ ọlọ́kàṣe, gbogbo yín tẹ́ bá wa wò, gbogbo yín là ń kí pé ẹ ṣeun gan ni tẹ́ ẹ fi àyè kékeré sílẹ̀ fún wa nínú àyè tiyín. Orúkọ tèmi ò tí ì padà, Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́, Aya Olúwa ṣeun ńlá fún mi, Aláṣàkẹ́ tí ò common. Tẹ́ bá ní ìpolówó ọjà kan tàbí méjì tẹ́ fẹ́ kí n bá yín polówó, ẹ̀yin ẹ ṣáà ti tẹ gbogbo àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí mi @Ọ̀nàbàjọ Ọláwálé lórí gbogbo handles mi pátápátá, lórí Facebook @Ọ̀nàbàjọ Ọláwálé, lórí Instagram ẹ lọ follow mi @Ọ̀nàbàjọ Ọláwálé, ẹ lọ subscribe lórí YouTube mi @Ọ̀nàbàjọ Ọláwálé. Tó bá yẹ pé ẹ fẹ́ bá a sọ lórí Kaftan Television Yorùbá, Kaftan TV Yorùbá, ẹ tẹ́ ẹ rí wá ń bẹ̀ lórí Instagram, lórí YouTube, lórí Facebook, gbogbo ẹ̀ la wà, Kaftan TV Yorùbá. Ẹ tẹ gbogbo èròǹgbà yín wọ́n ṣe ṣọwọ́ sí wa, a ó rí ń bẹ̀, a sì dá yín lóhùn náà ni. Mo nígbà tó bá fi máa jẹ́ àárọ̀ ọ̀la tèmi á tó pàdé yín pẹ̀lú ayọ̀ àti àlàáfíà. Ẹ wà nínú àlàáfíà Ọlọ́run, kẹ́ ẹ máa gbé láéláé léwu. Àlejò mi, ẹ bá mi sọ pé ó dìgbà kan náà.
Ó dàbọ̀ o. You will continue dancing in Jesus' name.
Bye. Amen.
Ó dàbọ̀.
Bye.